Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sílẹ̀. Wọ́n ní there is fraud lórí card tó fi ṣe visa fee fún mi. That was 2018 o. Ọ̀rẹ́ mi, wọ́n bá ní kóun máa lọ, pé kí ló ń dúró fún náà bá mẹ́mi sílẹ̀. Wọ́n ní there is fraud lórí card tó fi ṣe visa fee fún mi, pé ta ló ra visa fee fún mi? Èmi ò kú mọ̀ kan. Mo lé mi, mo ra visa fee mi fúnra mi. Àṣé mò ń complicate issue mi ni.
Ìwọ náà gbọ́ ohun tí Lizzy Anjorin ṣe tó sọ. Ó jẹ́ ká mọ̀ pé àwọn tí ń nàkè ó ti pẹ́. Èyí tí ó sọ ń bí Canada ni ó ti nàkè. Àwọn tún ń béèrè ní ọwọ́ Lizzy Anjorin pé ta ni ẹni tí ó ra visa fee fún? Ó tún ní òun ni, òun ni. Ó dẹ̀ mọ̀ pé ike ni àwọn fi ra visa fee. And gbogbo àwọn business card tẹni tó lóun máa ń wọ̀ kiri, ike ni púpọ̀ nínú ẹ̀ tí wọ́n fi ń kọ́. Ike ni púpọ̀ nínú ẹ̀ tí wọ́n fi ń kọ́. Ìwọ á wò pé látìgbà tí ọ̀rọ̀ òun àti Desmond tí kò lọ bó ṣe yẹ kó lọ, ìwọ tún retí Lizzy Anjorin travel torí ọ̀nà àti fi ike kọ́ tí Desmond máa ń bá fi kọ́ nígbà yẹn, ọ̀nà yẹn ti dí. Ìwọ rí i pé Nàìjíríà ni Lizzy jókòó sí, kò lè lọ sí anywhere àfi tó bá tún rí client míì, ìyàwó míì, á tún gbéra o.
Wọ́n ní there is fraud lórí card tó fi ṣe visa fee fún mi. That was 2018 o. Ọ̀rẹ́ mi, wọ́n bá ní kóun máa lọ, pé kí ló ń dúró fún náà bá mẹ́mi sílẹ̀. Wọ́n ní there is fraud lórí card tó fi ṣe visa fee fún mi, pé ta ló ra visa fee fún mi? Èmi ò kú mọ̀ kan. Mo lé mi, mo ra visa fee mi fúnra mi. Àṣé mò ń complicate issue mi ni.
Ìwọ náà gbọ́ ohun tí Lizzy Anjorin ṣe tó sọ. Ó jẹ́ ká mọ̀ pé àwọn tí ń nàkè ó ti pẹ́. Èyí tí ó sọ ń bí Canada ni ó ti nàkè. Àwọn tún ń béèrè ní ọwọ́ Lizzy Anjorin pé ta ni ẹni tí ó ra visa fee fún? Ó tún ní òun ni, òun ni. Ó dẹ̀ mọ̀ pé ike ni àwọn fi ra visa fee. And gbogbo àwọn business card tẹni tó lóun máa ń wọ̀ kiri, ike ni púpọ̀ nínú ẹ̀ tí wọ́n fi ń kọ́.